الرحيم. إلى سماحة الدكتور الجديد الشيخ عمران عبد المجيد Ẹlẹ́hà, Ọlọ́run yẹ kí a rí pẹ́sà. Àwọn ọmọ yìí wọ́n send àwọn àhàdìsì kan sí wa, àbí wọ́n send clip yìí kan sí wa níbi tí ẹ ti kó àwọn àhàdìsì kan wá láti inú Fathul Bari. So ẹni mujalladi ẹlẹ́kẹsàn ló wà. Ẹ wá fi gbogbo àwọn àhàdìsì yìí, ẹ fi ń tú àhàdìsì Ibnatul Jawn, èyí tí baba Mudu Markazi ti sọ̀rọ̀ ní pa ìtẹ́lẹ̀, léyìí tẹ́ fi ń sọ fún gbogbo àwọn tó wà níwájú yín pé àhàdìsì yẹn Mudiru Markazi ni ò gbọ́yé, tí gbogbo wọn hó Allahu Akbar, Allahu Akbar. Nǹkan méjì fẹ́ yín sọ lórí kíní yìí. Kakọ́kọ́ ní pé àwọn ọmọ yín ló post rẹ̀, kódà wọn tó sẹ́ni link sọ pé káwò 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 yàtọ̀ tí bẹ láàrin àfa wa sí àfa wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì ni pé bàtí mo wá wò, mo wá rí bẹ́sẹ̀ present bàbá Mudiru fún gbogbo àwọn tó wà níwájú gẹ́gẹ́ bí aláìmọ̀kan, àwọn èèyàn tó sáwọn àgbàlagbà. Kódà sunna Nabi Muhammad sallallahu alaihi wa sallam, òun náà nìkan kọ́ ọmọ kékeré kó pọ́n àgbàlagbà lé. Ìní kò ń ṣe ẹ̀rọ̀dùn yìí àbí ṣàkíyà yìí mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn ahadith tí ẹ mú wáyé ni mo ní ọ̀rọ̀ bá sọ. Mo fẹ́ prove ẹ̀ pẹ̀lú mímọ̀, má sì wọnú mustalah hadith, má wọnú rijal, so rijal hadith. So bí àwọn ahadith tẹ kó wáyé ó sì jẹ́ dọ̀ọ́yìn fa gbogbo àwọn ahadith tẹ kó wá àtẹ̀yí tẹ lò lórí pé yàrá wa Aisha àti Hafsa àwọn náà kọ́ arábìnrin kó sọ pé a'udhu billahi mink. Mo fẹ́ prove ẹ̀ pé gbogbo àwọn ahadith yẹn látòkè délẹ̀ dọ̀ọ́yìn fa. Gbogbo àwọn ahadith tẹ kó wáyé, madaru rẹ̀ mẹ́ta ni. Àkọ́kọ́, tí ó bá wá látọ̀dọ̀ al-Waqidi, yóò wá látọ̀dọ̀ al-Kalbi, àbí kó sì wá an tariqi munqati'a. Má ṣàlàyé lọ́dọ̀ àwọn mustalah al-hadith, má sì ṣàlàyé ọ̀rọ̀ àwọn àfa lórí àwọn pípò yìí. So ìsìn sọ ìní ṣàlàyé lágbàrí mi yóò dùn mọ́ mi kí n máa wò nínú tíra gangan ni kí n máa fi kà síta káwọn ayé lè rí tálẹ́ni tí ó wà lórí òtítọ́ nínú àfa wa àti àfa àtìyín. So ẹ̀ ń ka àwọn hadith kan, ẹni tó bá ń ka àwọn hadith yẹn, ó ń dákọ̀ ẹnìkan, kò mọ̀ ẹgbẹ́ al-Waqidi lòún dákọ̀. Mo ó yẹ sí kọjá sí pé bàbá dọ́kítọ̀rù ẹlẹ́mẹ́ ní tìbá lọ́sọ́dọ̀ ẹnìyẹn. So tó èyí ń kún kan lọ́sí pé àlàyé yẹn ò tẹ́ àlọ́ ó dàgbà ọ̀nà tí mo lè gbà sọ Yorùbá yẹn nìyẹn. Ẹni tó ń ka hadith yìí fún yín, ó ń dákọ̀ ẹnìkan, ó ti dákọ̀ ẹnìkan, àmọ́ ó ṣe kọjá sí pé fọdílà tó dọ́kítọ̀rù ẹ̀ ṣe ń tìbá lọ síbẹ̀ yá ó dákọ̀ lágbájá, tí lágbájá yẹn tó yá sí pé tá bá fi rí hadith rẹ̀, matrukul hadith ni, hadith rẹ̀ la yu'tabar, hadith rẹ̀ da'if ni. Tálẹ́ ni al-Waqidi. So ó kọ́ rẹ̀ gẹ́gẹ́ ní Muhammadu bun Umar bun Waqid al-Aslami, ó kọ́ rẹ̀ nù ni. So wákì ó kọ́ wọ́n mọ̀ sí al-Waqidi tó máa ń pè náà al-Waqidi. Ó kú ní ọdún 207 nínú hijira. So nǹkan tó máa gbà wá jù ó náà al-Magazi. So tó máa ń sọ al-Magazi nínú èdè Lárúbá, wọ́n máa ń tún ní jamu al-Gazwa al-Magazi. Al-Magza, wọ́n máa ń tún Magza ní nǹkan tí nǹkan tá ń wà sọ̀rọ̀ sáà al-Magazi. So wọ́n máa ń tún ní jamu fún al-Gazwa, wọ́n lè sọ pé al-Gazwa, al-Gazawat àbí al-Magazi. Tó máa lo Magazi nínú hadithi tó ní bá ṣe, tó bá ní lo Magazi nínú Islam, wọ́n máa ń lo nínú hadithi tó máa gbé àwọn ogun, àwọn ma'araka àtàwọn ogun tánàbẹ̀ Muhammad jà, ó máa ń gba hadithi wa lórí ẹ̀. Ó sì máa ń gba hadithi wa nípa siyar, ó máa ń gba hadithi wa nípa tarikh. Kí wọ́n ní ìdájọ́ àwọn afálẹ̀ lórí wọn ní pé hadithi ẹ̀ da'if ni. Wọ́n máa ṣe wọ́n tó wá sọ àwọn afálẹ̀ kọ́ pé muttahamun bi kathrati al-khata, ó máa ṣe mistake púpọ̀. So wọ́n tó lọ pé yarwi ma la yutaba'u alayhi, àwọn máa ń gba àwọn ọ̀rọ̀ wa tó yá pé àlè sí follow up fún. So bàtí wọ́n sọ pé ọ̀rọ̀ àwọn afálẹ̀ lórí àbí kí wọ́n fẹ́ máa dákọ̀ àwọn afá kọ̀ọ̀kan tí wọ́n sọ̀rọ̀ lórí Al-Imam Ahmad, kí wọ́n sọ nípa Al-Waqidi tẹ̀sí tọ́mọ yẹn ká àdìsí yẹn fún yín, ó ka ó dákọ̀ Muhammad bin Umar bin àwọn sísí àtọ̀gbà tí ń gbà tí ń ka àwọn àdìsí, ó dákọ̀ ẹnìyẹn fún yín, bóyá fọdílà àdòkítọ́ bóyá ẹ tètè notice. So Imam Ahmad sọ pé ẹni huwa kadhab, òkúrọ́ ni. Imam Bukhari sọ pé matrukul hadith. Imam Nasa'i àwọn sọ pé laysa bi thiqa. So ọ̀kan náà àfáà sọ pé laysa bi shay. Tayyib. So ìdáfẹ́ sọ ni pé ẹ Waqidi ó a máa ń rí púpọ̀ níbi kó máa gba tarikhul aam wa yóò kẹ́ bá ti gbélé bá ti gbélé báyìí, lókè lọ dàbára, lókè jòkó náà, lókè lọ kó gbẹjọ sódókè náà. So wọ́n lè jókòó yẹ pé la yuhtajju bihi fil hadith wala fil aqaid wala fil akhlaq. Àwọn kan ní ẹlẹ́kejì, hadith tẹ́ ń gbà wá, ó tún lè lórí agbẹ́rẹ́ nìkan náà tó ń pè al-Kalbi. Al-Kalbi yóò kọ́ ẹgbẹ́ Muhammad bin As-Sa'ib Al-Kalbi, òun tí ó kú ní ọdún 146 nínú hijira. Majalu yẹn ní tafsir àti àwọn al-ansab kó máa dákọ̀ yẹn náà. So ẹ máa yí tẹ́ bá ń káwọn rẹ̀ àyà ti pé àwọn kan sọ pé Asma, Asma ló kọ, Asma gẹ́gẹ́ ló kọ arábìnrin yẹn. So Asma gẹ́gẹ́ ló kọ, Ibnatul Jawn, Asma ló kọ rẹ̀, Asma ọmọ An-Nu'man, so ní ó kọ rẹ̀. So wọ́n jẹ́ kó jẹ́ ìdájọ́ àfáà yẹn ní pé matruk náà, muttaham bil kadhib, ó sì máa gba àwọn Israiliyat tí ó máa ń gbà wá púpọ̀. Kí ni Sufyan Thawri sọ nípa Kalbi? Ó ní kana al-Kalbi kadhaban, pé òkúrọ́ púpọ̀ ni. So àwọn kan sọ pé laysa bi thiqa. So An-Nasa'i sọ pé matruk náà ni òun náà. So Àwọn kan, àwọn afáyí tó dúró pé ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith yìí tí ẹgbẹ́ wáyé nípa pé hadith tẹ̀lé ń ṣàlàyé hadith mùdírù gẹ́gẹ́, torí mo ń bọ̀ wá, wallahi alazim, mo ń bọ̀ wá ṣàlàyé hadith yẹn, torí pé wallahi, ah, ó dàgẹ́ pé fadilati doctor, ọ̀rọ̀ yẹn ó ń dàgẹ́ pé àwọn bíi pé ìfẹ́ máa dáwọ́ wà ní hadith yẹn. Àwọn bìkan bẹ̀tẹ̀ ní kí mùdírù orí tú pé mùdírù máa tú, mùdírù máa tú ẹ̀ fi fò. Àmọ́ bìkan bẹ̀tẹ̀ bàtẹ́ ìyẹn máa tú, wallahi, ẹ̀ dákọ̀ ẹ̀ mọ̀kẹ́tà lè dákọ̀ ẹ̀ tàbùkù ànábì. Ẹ tó wá fi ẹ̀sùn ẹ fi kan yálà wa Aisha àti yálà wa Hafsa, ẹni ẹ fi ẹsẹ̀ ti hàmù wọn. Tó wá kí bàbá mùdírù markaz náà bá fi lè lọ fi bóyá ìwà ète àbí ìwà kíníkà lọ fi kún yálà wa Aisha nísìnyí, wọ́n tó sọ mùdírù di ṣíà. Ẹ rẹ̀ pé ẹni tí a bá sí ti hàmù ẹ̀ pẹ̀lú mẹ́kídà hadithi tó bá gbà wáyẹn agbọ̀n mọ́ fúrásì. Mo ń bọ̀ abẹ́ lẹ́yìn àti dìbẹ̀ rárá, mo ń bọ̀ abẹ́ àwọn hadithi yẹn dọ̀ọ́yìnfà làwọn hadithi yẹn, inshallah a lè sọ̀rọ̀ lórí bó ló ṣe jẹ́ dọ̀ọ́yìnfà. So ká máa dààmú ara wa púpọ̀. Àwọn kan náà, kò sí riwaya kan tó wá sọ̀híhà tó yípa tẹ́lẹ̀ proof wípé arábìnrin sọ fún ànábì wípé ó sọ fún ànábì pé a'udhu billahi mink, tó pé ẹ̀kọ́ kọ́kọ́ ṣàlàyé bí hadith yẹn sẹ́bọ̀ abẹ́sẹ̀ sọ yẹn. Bàbá mudu markazi sọ pé ọkùnrin tá ń pè ní Abu Usaidi yìí, ipe ó gba ọ̀rọ̀ yìí wá pé a jáde pẹ̀lú ànábì. Nígbà tí wọ́n jáde pẹ̀lú ànábì sà, ṣé qabla al-hijra ni àbí ba'da al-hijra? Mo jù béèrè yìí sí, ó yẹ kí kíní yìí kó dọ́dọ̀ yìí. Tó bá dọ́dọ̀ yìí, ayakumullah sà, Ọlọ́run jẹ́ kí a rí pé a lè rí yín fín, a sì ní sọ ní tí ò da sẹ́yìn àgbàlagbà, torí ìwà ẹlẹ́lẹ́kọ̀ọ́ ni kíyàn máa kó máa rí àkíyèsí tó lè fẹ́ lè kó lè pe àgbàlagbà sí nípa ọ̀rọ̀ mímọ̀, kó wá máa lu ọ̀rọ̀ tí ò da pẹ̀lú wọn. So inú wọn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ dákun sà, ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ṣé qabla al-hijra ni ìtàn yìí ṣẹlẹ̀ ni am ba'da al-hijra? Tó yẹ jágbá wa ní hakíkọ̀ rẹ̀ lọ́wọ́, ṣé qabla nàbí, ṣé habla nàbí ba'da, àní hakíkọ̀ rẹ̀ lọ́wọ́. Mùtàwọn náà ń jù sí pé ṣé qabla al-hijra ló ṣẹlẹ̀ ní àbí ba'da al-hijra? Èyí ṣe tó yá sí pé kharajna náà dákọ̀ alákọ̀ wọn ni bẹ̀lẹ́ ní Abu Usaid sáà nígbà Muhammad tá a fi dá Abubakar wala Umar wala Uthman wala Ali wala àwọn tó súnmọ́ ànábì táwọn pé àwọn ilé wọn máa ń bá pẹ̀lú ànábì gbogbo ìgbà ní táàfin rí wọn, tó fi wá já sí wípé kí n fẹ́ sọ, tó fi wá já sí pé Abu Usaid wá padà di ẹni tó já sí pé àwọn ń ròyìn gẹ́gẹ́ bí pé lọ́kọ́ gba Islam. So òun sọ pé àwọn jáde pẹ̀lú ànábì Muhammad, àwọn dé àyíká pè ní Ashaut. So àwọn jókòó síbi, àwọn dé bí agbègbè bì kan. So ànábì pa àwọn láti pé káwọn jókòó síbẹ̀. So mẹ́ta àwọn jókòó síbẹ̀ ni wọ́n mú arábìnrin kan dé. Bí mo tó ṣe túnú, wọ́n mú arábìnrin kan dé. So fa unzilat, ọ̀nà méjì ni ajánásí tó ka yẹn. Ó jẹ́ gínáwó lọ́dọ̀ tèmi, ó jẹ́ gínáwó. Ẹ̀yin náà sì tẹ̀lé bó sì ká ẹ̀tẹ̀ bó sì ká. Fa unzilat fi baytin, fa unzilat fi baytin, wọ́n wá mú sọ̀kalẹ̀ síbi ilé kan. Tánà mú sọ̀kalẹ̀? Umaymatu. Umaymatu ló máa jẹ́ kí ni? Ló máa jẹ́ náà ibùfáìlì bẹ́ẹ̀, bintu an-Nu'man bin Sharahil. Kò yí ṣe ó ti ká fún yẹn, ó ti bá riwaya hadith yẹn jẹ́. Ẹ̀yin náà sì tu lórí ọ̀nà bó ṣe gbà ká fún yín. Bó ló ṣe ká fún yín ni pé ó ní fa unzilat fi baytin fi nakhalin fi bayti Umaymata binti Nu'man, pé wọ́n wá mú sọ̀kalẹ̀ sí ilé Umayma. Tani sí Umayma ló nílé ni? Umayma kọ́ ló nílé yẹn. Umayma gẹ́gẹ́ bintu an-Nu'man bin Sharahil, òun ni wọ́n mú sọ̀kalẹ̀. Òun ni unzilat Umaymatu ni, kò yí ṣe pé unzilat fi bayti Umaymata. Ó ṣe ká fún yẹn lẹ́sẹ̀ tu àdìsí wọn bẹ́ẹ̀ tu yẹn kò lọ báwọn ọ̀nà tí bàbá mo dúró gbà tu yẹn. So òun ló lọ. Wọ́n ní wà ma'aha dayatuha. So dáyà tí ẹ wá tẹ ní bàbá mudu mọ̀ dáyà kó bàbá mudu fò ọdún náà, ẹ̀yin náà tú ẹ̀ tú dáyà. So ọlọ́run bàbá mudu kọ́ kọjá kí wọ́n rí dáyà, kan rí hàtínà, kí wọ́n mọ̀ tún alhàdọ́nà. So falamma dakhala alayha an-nabi sallallahu alaihi wasallam, nígbà tí nàbí wà wọlé tó kọ́ ọ̀là nígbà pé habi nafsaka li, ẹtú pé ẹtú bá kàn bóyá mo ní interest sí ọ̀nà àbí ìwọ̀n tí túṣà. Qala, tí wọ́n ní wa hal tahabu al-malikatu nafsaha lis-suq. Inú fẹ́ mú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹ lọ mú àwọn àhàdíthì wọ́n gbé àwọn matrukul hadith, àwọn àdíthì wọ́n gbé madaru al-Waqidi àti al-Kalbi àti turuqi munqati'a lẹ́fi tú gbogbo, lẹ́fi tú kìíní. Wallahi alazim, wallahi alazim, lẹ́fi tú. Torí bàtẹ́ tú hal tahabu al-malikatu nafsaha lis-suq, ẹ̀hẹ́ tẹ́ nídìí ẹ̀mọ́ sẹ́ńbọ̀ alẹ́ gbẹ́sẹ̀ tú àwọn ní àyè wa hal tahabu al-malikatu nafsaha lis-suq, ipe al-malikatu, ẹni tá lè pè ní àbí obìnrin, ẹni tá lè pè ní àbí obìnrin, ṣé ó lè fira rẹ̀ fún ordinary èèyàn bí ìrẹ́ ànábì? Ó yẹ ya ànábì bẹ́ẹ̀. So ó yẹ ya ànábì bẹ́ẹ̀. Ẹ wá ní bàtà fẹ́ tú fa ahwa biyadihi yada'u yadahu alayha litaskuna, ibẹ̀ ẹ̀ tú tẹ́wà lọ́rùn rárá, torí pé ẹ̀mí tó lè tú kí ní ẹ̀bẹ̀ yóò jọ tí bàbá mọ̀jú wí. So fa ahwa biyadihi, ànábì wa ra gbé ọwọ́ rẹ̀ lọ báyìí, ó gbé ọwọ́ rẹ̀ ọgbẹ́ kíyàn dúbẹ̀ kí a fẹ́ náwó sí ẹ báyìí. So èyí tó wà bẹ́ẹ̀ ni pé yada'u yadahu, ó ní yada'u, ànábì gbé yadahu, ọwọ́ rẹ̀, alayha, ala kí ní jẹ́ ala on ha bẹ́ẹ̀ ní sí dọ̀míru obìnrin yẹn ni a'idun ala Umayma. Ànábì gbọ́wọ́lé arábìnrin yẹn ni, kò sí bá ànábì fẹ́ gbọ́wọ́lé, ànábì gbọ́wọ́lé arábìnrin yẹn níbi yàyí, níbi ìrọ̀yà yìí nísìn, kò tí fi ilẹ̀ pé ànábì ti fẹ́ yẹn tí bàbá mọ̀jú maka sí sọ nìyẹn. So kò tí fi ilẹ̀ pé ànábì fẹ́ ní ìyá yìí náà. So wọ́n ní taskuna, ànábì gbọ́wọ́lé ni, kò sí pé ànábì fẹ́ gbọ́wọ́lé, ànábì gbọ́wọ́lé ni kò lè ṣe kíni, kò lè fi arabalẹ̀. Fa qalat a'udhu billahi mink, wọ́n sọ fún ànábì pé a'udhu billahi mink. Ah, So òun wá sọ́dọ̀ wà nẹ́bí, èmi tí wọ́n pé mo mọ́ rí ọkẹ̀ dé ọkẹ̀ gbọ́ lé mi. So ó wá sọ́dọ̀ nàbí yìí fẹ́ hadith yìí, mo ti sàlàyé rẹ̀. Àwọn tó bá tún ní àwọn àlàyé rẹ̀ kan lọ wo níbi àwọn fílẹ̀ tàbí sí lọ. So àwọn tó fẹ́ mú bẹ́ẹ̀ ni pé hadith tí ẹ gbà wá, yàní àwọn ọ̀rọ̀ tí ẹ gbà wá lórí wípé àwọn tó ẹni tó kọ́ sọ pé a'udhu billahi minka ẹ̀, ah, bàbá ó ṣe bákan. So lára nǹkan tí mi rí pé mo fẹ́ pé bàbá dòkítọ́ wò lákèsí sí, tó pè lákèsí, tó pè sákèsí, àwọn ọmọ kíwí ló gbé jáde. Wallahi alazim, àwọn ẹni dá sí ọ̀rọ̀ àwọn afágbà. Ọ̀rọ̀ yìí mo fẹ́ fi ránṣẹ́ táwọn ọmọ kíwí padà ní ó tẹ́sí káwọn ọmọ kíwí fi ràn yín tó gbá àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ yìí wá sọ́dọ̀ wa pé káwé yàtọ̀ láàrin àfa wa sí àfa àti wọn. Mo ní nǹkan tí àfa yẹn ṣe yà yìí, ó ní pé at-ta'nu fi ummahati mu'minin. Àfa sì tánu, wọ́n tọwọ́ bọ̀, wọ́n fàyà ìjọmọlúàbí àwọn ìyá wa nínú Islam. Ọ̀rọ̀ yẹn ti wúwo kí ẹ sì ittihamu bil hasad wal makri lórí hadith da'if tó bẹ́ẹ̀ kàfẹ́ tú wípé a'udhu billahi ní kẹ́gbẹ́ kí ẹ̀yìn ti mọ̀, ẹ̀yìn ti mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yìn ti mọ̀, ẹ̀yìn ti mọ̀ pé a'udhu billahi tí arábìnrin sọ fún yìí ó lágbára gan. Èyí ní síbẹ̀ yóò máa jẹ́ rọ́dùn fún àwọn ọmọ yìí kàtà sọ pé a'udhu billahi minka ẹ̀, ó ń túmọ̀ pé ẹ̀ dákun fi mílẹ̀ náà. Ó wá sọ́dọ̀ anábì ní ó pé ṣe anábì ṣe tọ́n anábì fẹ́ gbówó lé lóògbà kí ló fẹ́ fà anábì fẹ́ gbówó lé ní lè tọ́sùkúnà farabalẹ̀ ló jọ wà anábì nù tó bá pé ìyàwó rẹ̀ ni, ìyàwó ní jọ ọkọ rẹ̀ nù. Ẹsẹ̀ àtọ́ánú fi ummahati mu'minin ìtìhàhí, ẹsẹ̀ ìtìhàmù pẹ̀lú bí làhásẹ̀ al-makr, ẹ tó ṣe tashwih bayti an-nubuwah. Ọlọ́wọ́n bá gbọ́lá fún ilé, Ọlọ́wọ́n bá fọ ìran ànẹ́bì, àwọn ará ilé ànẹ́bì, Ọlọ́wọ́n bá fọ wọn mọ́ débi hádùn. Ọlọ́wọ́n padà sọ́nà Al-Qur'ani pé innama yuridu Allahu liyudhhiba ankum ar-rijza, gbogbo tó lè bá fi lè fi tì sí nínú oríṣiríṣi nǹkan tó lè mú dọ̀tí wá báyìí, ìmọ̀ Ọlọ́wọ́n fẹ́ sí kíni mo fẹ́ gbé kúrò fún yín. Innama yuridu Allahu liyudhhiba ankum ar-rijza ahla al-bayt wa yutahhirakum tathhira. Ẹsì báyìí. So ẹsì tashbih bayt an-nubuwah. So ọ̀rọ̀ tó wá sọ yìí, ó tún wá lọ ní mùsọ́dámà, ó lọ kọlu ọ̀rọ̀ Ọlọ́run, ó lọ kọlu Ọlọ́run, ó lọ kọlu ọ̀rọ̀ Ọlọ́run pé annabiyyu awla bil mu'minin min anfusihim wa azwajuhu ummahatuhum. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam awla bil mu'minin, anabi fi òfin wa very important sáà mu'minin ju gbogbo nǹkan lọ. So min anfusihim, jẹ̀mí wọn kan lọ, wa azwajuhu ummahatuhum, gbogbo àwọn ìyàwó anabi àwọn wà ní ìyá yìí. So ìdí máa fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kọ́ńdà kan bẹ tí mo tún wá fi torí Ọlọ́run kó sànù aṣá. Kọ́ńdà kan bẹ lọ́dọ̀ tó jẹ́ kọ́ńdà usuliyya tani pé al-khabaru ad-da'if idha tadammana ta'nan fil udul yuraddu qat'an. Wọ́n ní pé al-khabaru ad-da'if, irú khabaru tí professor Dr. Muwai táyà ọmọ Dr. tẹsẹ̀ sí wa kẹ́ni káwé yàtọ̀ láàrin àfa wa sí àfa àti wọ́n ní pé tí tó bá ti gba wẹ́ẹ̀bà wá báyìí tí ó lẹ́sẹ̀ lẹ́ẹ̀ tó bá lè wà da'if báyìí, idha tadammana ta'nan, tó wá já sí pé ká fẹnu ṣá fil udul, àwọn tó jó dédé ni ká fẹnu ṣá wọn ló bá wà bẹ́ẹ̀, yuraddu qat'an, á gbọ̀n dànù. So lára tó yá sí ọ̀rọ̀ tí bàbá tẹ́gbẹ́ wá nípa wọn yẹn, kò sí kíni kò kọ́kọ́ lọ púpọ̀ torí kò sí sẹ́rí tó ń jẹ́ òtítọ́ ń bẹ̀ káwọn ti stop ara wa. Wallahi àṣẹ tó jẹ́ òtítọ́ bẹ̀ káwọn ti stop ara wa. Gbogbo hadith tí dòkítọ́rà tamuwa láti lè fi ṣe rọ́dù fún bàbá Mudiru Markaz sẹ́rí nígbà míì bá fẹ́ ṣe rọ́dù fún yẹn, ẹ jẹ́ ká gbé jáde gbogbo ẹni yìí, èmi àti ògbà tí ara wa kalẹ̀ láti sọ pé mufti, ẹni tó bá fẹ́ jẹ mufti ìlú, àbẹ́ tó bá fẹ́ jẹ mufti, mufti òbí ọmọ báyàjà. So bí mufti bá ń báyàjà, mufti ò ní fẹ́ dájọ́ dáadáa, yóò mọ̀ dájọ́ pẹ̀lú pé àwọn yóò ṣe tiwájọ́, ẹ jẹ́ kájọ́ kó le fún wọn. Mufti gbúdọ̀ ó gbúdọ̀ jẹ́ ọ̀tọ̀ ní àwọn tó jẹ́ ọ̀tá ẹ̀sìn ẹ̀gbọ́n, ọ̀tọ̀ àwọn tó fi kíni, àwọn tó jẹ́ ọ̀tá ẹ̀sìn táwọn bá lè ẹ̀sìn náà ń dàrú nọ́mọ̀nọ́mọ̀ ìyọ̀ní àbáwọn tó jẹ́ kúfàrà, àbáwọn tó jẹ́ àwọn tó jẹ́ sáà sáà nìkan tí mo fẹ́ ń tọ́ láti sọ. So ọ̀tọ̀ ní kí ẹ máa báyà jà. So tó bá ti rí tí ó tó ìtọ́, wallahi alazim, ní sọ pé gbogbo ìwàyà tí tó lè wù káwọn yà gbé wá lórí hadith yìí, bàbá Mudiru Markaz ló correct. Gbogbo àwọn sọ pé ẹ sáládìsì ni wọ́n ni, sáládìsì ni mudiru ni wọ́n tó ń kílẹ̀ kó aládìsì ni tálàfà rẹ̀ tálàfà àti ẹ mo gbà mo kí mo parí ní kò lè yà òṣùlù dín lásìá ẹ wọ́n lásọ̀rọ̀ aládìsì àdìsì tó fi sanna tẹ́yìn sí tó ń ṣe magistrate tó fi lọlé ó ti dàbà aládìsì, àbí ó ṣe magistrate sáládìsì yọ àdìsì lè lọ ha àwọn ìjà lè lọ mọ̀ ọ̀rọ̀ mímọ̀ ẹ̀ ń sẹ́yìn máa kàn máa fi kọ́ ẹ̀ máa ká máa fi yunifásitì àbí kò lè máa fi dira mọ́lẹ̀ pé yunifásitì ò ti jáde tó lọ sí kò ju sanna lọ náà. Ẹ̀ mọ̀ jẹ́ ká máa fi dira mọ́lẹ̀, ẹ má jẹ́ máa fi dira mọ́lẹ̀. Tó bá ti fi dira mọ́lẹ̀ jù, ẹni àyàn ní kan ṣe ogun kan tó ṣe ìsìnmọ̀ dàmà rẹ̀. Àwọn afá ti kọ ọgbẹ̀ sílẹ̀, wọ́n ti kọ ọgbẹ̀lẹ̀ sí fún, wọ́n ti kọ ọgbẹ̀lẹ̀ fún wa. So kọ́nà bá kí ó sànù wa, wọ́n ti kọ gbogbo ẹ̀rẹ́ gbẹ̀dẹ̀ náà nípa tí ń ṣe àdùn ẹ mo ẹ̀yà ná mímọ̀ ẹ kí ni mímọ̀ sí fi mímọ̀ olórí láti fi ṣàlàyé hadith yẹn. Wọ́n ní mímọ̀ tó fi ṣàlàyé hadith, wọ́n sì mọ̀ pé tí sọ́ọ́ sanadu wa bẹ̀ ọlọ́pàá àfa sọ fún pé tí sọ́ọ́ sanadu wa bẹ̀ kò sí ṣe àdùn mọ́. Wọ́n fẹ́ ṣe àdùn pé ṣe àdùn fẹ́ ṣe àwọn yẹn ti ṣe kalẹ̀. Kọ́nà kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.